Mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lẹ́yìn òde. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ ọdún bí ẹ mo gbàládùn àwọn gbogbo ojú tó ń wò mí pé ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ jọ ọ̀rọ̀ Evangelist Noah Adeyi, ṣé gbogbo ala mọ̀ ọ̀gbẹ́ni tó ń pè ní Evangelist Noah Adeyi, arákùnrin tó máa ń takù àwọn mùsùlùmí yẹn, tó máa ń bá àwọn mùsùlùmí fàájà, tó máa ń takù wọn? Kí mùsùlùmí tó sẹyọ kan, òun náà ti sọ méjì. Tí mùsùlùmí bá bú Jésù ẹ̀, òun náà bú ànábì wọn. Ó dàbí kí gbogbo yín ẹ ti mọ evangelist tí mo ń sọ yìí, Evangelist Noah Adeyi. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Evangelist yìí ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ tí n bá ń play voice note ẹ̀ fún yín. Ó ní fúnra wa, tẹ́ bá tiẹ̀ mọ nǹkan tí ọ̀gbẹ́ni yẹn tó fi wá wé, in fact, inú abiyín, ó fi wá wé fake product. N tó fi wá wé nìyẹn o, ẹ máa gbọ́ fún ara yín o. N tó fi wá wé nìyẹn o, ó fi wá wé fake product, tó jẹ́ pé àwa ni fake product o. Àwa la gbéra wa lọ síbi tí wọ́n ti fẹ́ tà wá. So ẹni tó dẹ̀ fẹ́ rà wá náà, ó ti rí wa ní rí fake product. Owó fake product náà dẹ̀ ló máa rà wá. Ó dàbí ẹni pàlàyé mi yẹn ò yé yín dáadáa. Ó ní kí àwọn company kan tó produce fake product, àwọn tó fẹ́ rà wọ́n ti mọ̀ pé fake product náà wọ́n fẹ́ rà. Òun náà ló máa jẹ́ kí company yẹn produce the fake product fún wọn. Ó fi ń yé wa wípé àwọn pásítọ̀ tó ń manipulate wa, àwọn pásítọ̀ tó ń gbá wa, àwọn pásítọ̀ tó ń lù wá ní jìbìtì, impression tá a gbé lọ sí ọ̀dọ̀ wọn, bá a ṣe lọ gbéra wa bá wọn, bá a ṣe lọ rá bàbá lọ bá wọn, ló jẹ́ kí àwọn náà, bí ìgbà táwọn sọ pé ìwọ ló rìnrìn mùtàmùtà tán fi mú ẹ tà, ìwọ ló rìnrìn ọlọ́bẹ̀ tán fi fi ọbẹ̀ kóyán jẹ. Ó dàbí ẹni pé àwọn Yorùbá tí mò ń lò fún yẹn, mo rò pé ó ń yé yín dáadáa. Kí ni gbogbo summary ọ̀rọ̀ mi yẹn ni wípé Evangelist Noah Adeyi ó jẹ́ kó yé wa wípé àwa la fún àwọn pásítọ̀ yìí láyé jẹ, àwa la gbéra wa lọ bá wọn, àwa la ti ń sọ nǹkan tá a fẹ́ gbọ́ lẹ́nu pásítọ̀ kí pásítọ̀ tó sọ fún wa. Kò ń ṣe nǹkan tí Ọlọ́run sọ fún pásítọ̀ ni pásítọ̀ sọ fún wa. Nǹkan táwa fẹ́ kí pásítọ̀ sọ fún wa ni pásítọ̀ sọ fún wa. Kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ sọ fún wa ni pásítọ̀ sọ fún wa. Ó dàbí ẹni pé ọ̀rọ̀ mi yẹn lè máa yé yín dáadáa bóyá tẹ bá gbọ́ lẹ́nu pásítọ̀ Evangelist Noah Adeyi tó máa ń takù àwọn ọmọ mùsùlùmí yẹn. Fọ́tò ẹ̀ lẹ́ ń wò ní ẹ̀gbẹ́ kan yẹn yà, fọ́tò ẹ̀ lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ Olúalọ́ yẹn ní ẹ̀gbẹ́ kan yẹn yà, àwòrán ẹ̀ lẹ́ ń wò yẹn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín máa mọ̀ òun ló sọ̀rọ̀ yẹn. Mo wá fẹ́ kẹ́ wá gbọ́ látẹnu ẹ̀ dáadáa ohun tó fi wá wé lọ́dọ̀ àwọn pásítọ̀ yìí. Kọ́lọ́hún gbà wá lọ́wọ́ àwọn pásítọ̀ yìí ni o. Ẹ wá gbọ́.
Rẹ̀ dúró láéláé. Torí pé kò fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ni kò kọ̀ wá. Títóbi ògo àti ọlá àtàgbára forúkọ Olúwa títí ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín.
Bí ẹ ṣe ń wo fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi share dáadáa.
A ní kẹ́ ẹ share fídíò yìí o.
Ká jẹ́ kí ó lọ viral.
Ẹ share fídíò yìí.
Láti jẹ́ kí àwọn èèyàn kẹ́kọ̀ọ́ nínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Kí ni ìdí tí wòlíì èké àti pásítọ̀ èké ṣe pọ̀ lákòókò yìí?
Ẹ máa gbọ́ o.
Ìránṣẹ́ èké ló yẹ kí n pè é, àwọn torí pé abẹ́ ibi táwọn èèyàn gọ sí jù tí wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ wọn yìí nìyẹn ló jẹ́ kí n sọ ọ́ bẹ́ẹ̀. Ká kókó papọ̀ lẹ́ẹ̀kan sọ pé kí ni ìdí tí àwọn ìránṣẹ́ èké fi pọ̀ gan-an lákòókò yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn là ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn là ń rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan là ń rí tó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Àmọ́ ìbéèrè kan tí gbogbo wa ò tí ì dáhùn ni pé kí ni tó ṣokùnfà á? Kí ni solution sí i? Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kó yé wa pé kò sí company kan tó máa produce fake product láì ṣe wípé àwọn fake buyer náà wà o.
Ṣé ẹ ti gbọ́? Àwa ni fake buyer.
Kò sí Company kan tí ó fẹ́ produce nǹkan tó fẹ́ kó mọ̀ pé kò dáa, tí ṣe pé àwọn kan wà lóde
tó jẹ́ pé Fake yẹn ni wọ́n fẹ́ rà.
àwọn kan tó wà lóde Tí wọ́n máa request fún pé irú ẹ̀ gangan la fẹ́.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Ẹni pé irú ọjà nírú ẹni tó fẹ́ rà á.
Ṣé ń gbọ́ṣẹ́?
Ẹni tó fẹ́ rà á ní máa wá ń demand fún tí wọ́n fi produce yẹ fún.
Okay now.
Torí pé àwọn náà ò ní fẹ́ ṣe é kalẹ̀ kó bàjẹ́. Kí ni túmọ̀ tí mo fẹ́ mú wáyé? Àlàyé tí mo fẹ́ mú wáyé yóò yé wa nígbà tẹ́mi àti yín bá jọ gbé Bíbélì yìí wa. Tẹ́ ẹ ra bá mi sí the book of Second Timothy chapter 4, ẹ̀yin ọkọ̀ mú láti verse 1 kẹ́ ẹ mọ̀ kàbọ̀ sálẹ̀. Níbi tí alàgbà Pọ́ọ̀lù ti sọ fún Timothy pé mo pàṣẹ fún ọ níwájú Ọlọ́run àti Jésù Kristi wípé wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi lákòókò tó wọ̀ àti ní àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú, nítorí pé àkókò máa dé tí àwọn èèyàn ò ní fẹ́ gbọ́ ẹ̀kọ́ tó yè kooro mọ́.
Ṣé ń gbọ́?
Wọn ò sọ pé tí kò ní sí oníwàásù tí ó fẹ́ wàásù ẹ̀kọ́ tí kò yè kooro. Wọn ò sọ wípé pásítọ̀ ò ní fẹ́ sọ òótọ́ mọ́. Wọn ò sọ pé wòlíì ò ní fẹ́ sọ òótọ́ mọ́. Wọn ò sọ pé àwọn àpọ́sítélì ò ní fẹ́ sọ òótọ́ mọ́. Wọn ò sọ pé àwọn òjíṣẹ́ ò ní fẹ́ sí òótọ́ mọ́ lákọ̀ọ́kọ́. Wọ́n ní àwọn èèyàn Àkókò kan ń bọ̀ tí àwọn èèyàn ní fẹ́ gbọ́ ọ̀rọ̀ òdodo.
Àwọn èèyàn.
Èyí pé àwọn fake people ní ọkọ̀ ráìsì kí fake pastor tó jáde sí wọn.
Ṣé ń gbọ́ṣẹ́?
Bí wọ́n ti wá jẹ́ ẹni tí etí ń rìn ọ́, wọ́n lọ kó olùkọ́jọ fún ara wọn. Nínú ìfẹ́kùfẹ́ ara wọn tó máa kọ́ wọn ní nǹkan fẹ́, tó máa sọ nǹkan fẹ́ fún wọn, nǹkan fẹ́ gbọ́ ni wọ́n máa sọ fún wọn, nǹkan fẹ́ jẹ, nǹkan fẹ́ mu, nǹkan fẹ́ kéèyàn sọ ni wọ́n máa sọ fún wọn. So kó o tó sọ wípé pásítọ̀ gbá ẹ, pé pásítọ̀ kan gbá ẹ, béèrè pé ṣé ìwọ gẹ́gẹ́ fún ara ẹ ò wá ọ̀ kì í ṣe fake.
Ṣé ń gbọ́?
Because lára ìdí pàtàkì tí Kristi fi wá ni pé ká ó ní relationship pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run jẹ́ bàbá wa. Lára àwọn nǹkan tí èèyàn sì fi jẹ́ bàbá ni pé yóò ní close relationship pẹ̀lú ọmọ rẹ̀, tí wọ́n ò ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú ra wọn, tí ó máa bá ọmọ yẹn ṣe, tí ó máa kọ́, tí ó máa tọ́, tí ó máa guide ẹ̀. So kó o tó sọ wípé pásítọ̀ gbá ẹ, prophet kan gbá ẹ, jẹ́ kọ́kọ́ bí ọ léèrè, ṣé wọ́n fún ara ẹ náà ń ṣe fake?
Ṣé ń gbọ́?
So dá Kristi mọ̀? So dá Ọlọ́run mọ̀? Ìyá àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí báwo ló ṣe rìn tí wọ́n fi rí ọgbá tó bá dé kó dá Jésù mọ̀, tó dá Kristi mọ̀, tó mọ tán pè ní gbàlà, tó mọ tán pè salvation?
Ṣé ń gbọ́?
Tó o lè jí gbàdúrà fún rẹ, tó o lè jí gbààwẹ̀, tó o lè dìde láti ọ̀sẹ̀ yìí mo fẹ́ wá Ọlọ́run, ọ̀sẹ̀ yìí mo fẹ́ wá Ọlọ́run ni, ọ̀sẹ̀ yìí mo fẹ́ máa gbààwẹ̀ ní àkókò báyìí, mo fẹ́ súnmọ́ Bíbélì ní ọ̀pẹ̀ tí n bá ti ń jí, mo fẹ́ ka chapter 2, tí n bá fẹ́ sùn, mo fẹ́ ka chapter 2 kí n tó mọ sùn. Tó ń fi àwọn nǹkan wọ̀nyí tó o ti mọ̀, tó ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, bó o ló ṣe wá rìn sọ́wọ́ wọn tí wọ́n fi gbà ọ́?
Ọ̀rọ̀ rẹ o.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa àwọn fake ni wa. Ẹlòmíì ó fẹ́ lówó kíákíá, business ẹlòmíì ṣe tó ṣàṣeyọrí bẹ́ẹ̀ lòun náà fẹ́ fẹjú mọ́, kò rò pé kí ni ìlànà tọ́lọ́run nífẹ̀ẹ́ mi. Kókó sóògùn àjọ pé mèrò gbẹlẹ́bọ lóògùn apanirun kí nìkan nìkan lè gbé ẹlòmíì kiri torí pé kò tí ì dá Kristi mọ̀, kò tí ì dá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kan, ẹ ọkọ mi ò ṣe dáadáa, ẹ ìyàwó mi àbímọ̀ bóyá jẹ́ ni òun lẹ́lòmíì fi bọ́ sọ́wọ́. Àlá tó ńlá tó o tí kọ́kọ́ pè polúwa, kí ni ìtumọ̀ àlá yìí? Ṣé Ọlọ́run tún fi ara hàn ọ́ ní ọ̀nà tó máa gbà yí ọ? Ẹ̀sìn tá ẹ̀yin tẹ́ bá mọ̀ nǹkan tí mo sọ yẹn máa understand. Ṣé wàhálà láì bí ó máa rújú tí wàá dìde tí wàá pè lórí aláyò yé mi gbà ọ̀nà ìbí ìgbé wa tọ́lọ̀ máa tún gbé wá náà lè mi fẹ́ pé láì nílò ẹ̀ tó ń ṣàlàyé tó yí o ló gbé ẹlòmíì jẹni tí wọ́n gbá lé. So torí tọ́lọ́, you have read it from the scripture that I just quote, that Timothy. Àwọn fake people lọ dìde tí wọ́n ń wá ẹni tí ó máa ṣe nǹkan táwọn fẹ́ sọ, nǹkan táwọn fẹ́ gbọ́.
Sọ ìṣe tí Olúwa wí. Ó dẹ̀ sọ nígbà yìí Mìkáyà, ẹni tó ní kó lọ pe Mìkáyà wá, ó ní, "Ọ̀gbẹ́ni, gbogbo àwọn wòlíì ti sọ báyìí fọba tí wọn náà bá débẹ̀ ń tọ́ bá sọ ní kó sọ o. Mọ yòó ń padà Mìkáyà ní láyé bí Olúwa ti wà, ihun tí Olúwa bá sọ ni màá sọ." Sọ àwọn kan wà fẹ́ pé ihun táwọn fẹ́ gbọ́ lọ́ fẹ́ jẹ́ kó o sọ, kọ́ bá ní ẹ rí ihun tí mo sọ náà, ihun tí mò ń rò náà ni, ihun tí mò ń rò náà ni. Òun ló gbé ẹlòmíì sínú kòtò tó fi di gbá. Sọ kó irú rẹ má bàa jáde lọ ìta máa sọ wípé àwọn fẹ́ pásítọ̀, àwọn kìnnìkan kìnnì. Kọ́kọ́ check ara ẹ̀, kọ́kọ́ check ara ẹ̀. Sọ̀rọ̀ yóò wà pẹ̀lú wa. Mo dẹ̀ gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ti bọ́ sọ́wọ́, Kristi máa gbà yí jáde nípa gbẹdọ̀ jọ̀dọ̀ àgùntàn, ẹ padà dá Kristi mọ̀.
Àmín. Àmín.
Now, another point ni pé tá a bá wá rí ìwọ tí wọ́n ti gbá, má sọ fún wa pé gbogbo pásítọ̀ ní fake, má sọ gbogbo pásítọ̀ ní gbogbo prophet ní fake. Rárá, oṣù bú sọ́wọ́ ni. Kódà àti ìpilẹ̀ṣẹ̀ nìyẹn ti wà ní òjíṣẹ́ èké ti wà, láwọn ìránṣẹ́ èké ti wà, torí àwọn tó jẹ́ ẹ̀wọ̀n èké náà tó fẹ́ gbọ́rọ̀ èké. Torí pé o lọ bì kan, o bọ́ sọ́wọ́, ó túmọ̀ sí pé gbogbo wọn. Kí wá ní solution? Solution ní pé jẹ́ kí gbogbo wa lọ ní relationship pẹ̀lú Kristi. Ẹ jẹ́ á lọ dá Ọlọ́run mọ̀. Bàbá rẹ ni òun ló gbọ́dọ̀ kọ́kọ́ bá ọ sọ̀rọ̀ kárí lòmíì tó confirm ẹ̀. A lè lo ohun wòlíì tàbí pásítọ̀ tàbí prophet láti fi confirm ohun tí Ọlọ́run sọ fún wa, bọ̀ tó bá ti ń jẹ́ òun la kọ́kọ́ gbé síwájú, a máa bọ́ sọ́wọ́. Ẹ jẹ́ ká lọ ní relationship pẹ̀lú Ọlọ́run. Lọ mú àkókò, lọ́yìn àkókò àwẹ̀ àtàdúrà fúnra rẹ̀. Lọ wá àkókò láti mọ ka Bíbélì, láti súnmọ́ Ọlọ́run, kó o ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Tó o bá ti wá dá a mọ̀, ó lè máa lo àwọn òjíṣẹ́ yìí láti máa confirm àwọn nǹkan tó bá fẹ́ rẹ̀ nígbà míì tí o bá fẹ́ yí ọ tó. Ṣùgbọ́n tó o bá dá a mọ̀, o ò ní yé máa bọ́ sọ́wọ́ o. Lórúkọ Jésù, mo gbà ládùúrà, gbogbo ẹ̀yin tẹ́ ti bọ́ sọ́wọ́, Kristi yóò gbà yín, yóò rà yín padà, yóò yọ yín kò nínú ìgbèkùn tẹ́ wà.
Àmín. Àmín.
God bless you. Thank you for sharing.
Amen. Amen.
Ẹ ṣé púpọ̀.
Yeah. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Evangelist Noah yìí. Ẹ jọ, gbogbo kí tó ń wò mí, ẹ jẹ́ ká wà honest. Ṣé lóòótọ́ ni fake ni wá tí a gbéra wa lọ bá àwọn pásítọ̀ tí wọ́n fi fún wa ní ìran èké, tí wọ́n fi fún wa ní ìran fake? Ṣé òtítọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ tí Evangelist Noah Adeyi sọ yìí, àbí ìsọkúsọ ló ń sọ? Ṣé rí tá a bá ní ká wò dáadáa, òtítọ́ ọ̀rọ̀ wà nínú ẹ̀ o. Òtítọ́ ọ̀rọ̀ ó wà nínú ẹ̀. Ní ìgbà míì, àwa la fà á lóòótọ́. Bíbélì náà sọ, ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn kò ní ìmọ̀. Àìní ìmọ̀ Báíbù tó, àìsúnmọ́ Báíbù tó, àìrídìí Báíbù tó, òun ló ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi ń fall victim sí ọwọ́ àwọn pásítọ̀ yìí. Níwájú Ọlọ́run àtẹ̀yàn tí ń rí pé jẹ́ irọ́, ẹlòmíì ìjọ tó bá ń lọ sí ṣọ́ọ̀ṣì ló ń gbé Báíbù dání. Ẹlòmíì tó bá tún dé ṣọ́ọ̀ṣì gan, bí pásítọ̀ bá ń pe àwọn ẹsẹ̀ Bíbélì, kò sí, ó kàn fẹ́ gbọ́ preaching yẹn ni. Ẹ ti rí i. Ṣé ẹ dẹ̀ rí tá a bá ti mọ nǹkan tó ń kà fún wa yẹn, ibẹ̀ ni wọ́n ti ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹni tó mọ Báíbù, ó difficult fún kí pásítọ̀ kan, pásítọ̀ ọ̀hún tí ẹ ṣe pásítọ̀, pásítọ̀, ó difficult fún pásítọ̀ kan kó tó lè deceive ẹni bẹ́ẹ̀. But ìwọ tó o bá mọ two plus two, gbogbo wa la mọ̀ pé two plus two is a four, but tó o bá mọ answer yẹn pé is a four, tó bá sọ fún ẹ pé two plus two is a 22, ìwọ náà gbà bẹ́ẹ̀. Ìwọ náà pé two plus two ah 22, yeah, is 22. Meanwhile, four is answer. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé 22 torí pé o ò mọ̀. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Àwọn pásítọ̀ yẹn náà mọ̀ pé ojú àti ka Báíbù ó máa ń ro wá. Èmi tí mo ṣe ń jọ́ kan tí mo ní mo fẹ́ ka Báíbù, mo bá gbé láti Genesis, mi ò ka ju, mi rò pé mo dé six tó ti sú mi. Mo ní máa tún kà níjọ́ kejì. Irọ́ ńlá láyéláyé o, irọ́ ńlá, mi ò lè kà níjọ́ kejì. Ẹnì máa rẹ́ lòmíì, Ọlọ́run fún lóore ọ̀fẹ́, ó ka Bible from Genesis to Revelation, but kó o tún wá ka Bible, kò tún dàbí kó o tún mọ̀ ọ́ digest o, kò tún mọ̀ ọ́ dàbí kó o tún yí ẹ o. O gbọ́dọ̀ tún béèrè fún ẹ̀mí mímọ́ láyé ọ̀tọ̀ tó máa jẹ́ kí Bible yẹn yí ẹ. Ìgbà yẹn ló bọ́ lọ́wọ́ àwọn pásítọ̀ èké. Ẹni mélòó ló lè ṣe é? Á jẹ, á dà, á lé, A fẹ́ sanwó ilé, a fẹ́ rọkọ̀, àwa náà fẹ́ kọ́lé, a fẹ́ ṣe gbá, kíyàwó tó jẹ, kọ́mọ tó jẹ, lẹ́lòmíì ń bá káàkiri tí ò ṣe lè ráyè àti ka Báíbù. Òun náà lọ́lọ́run ṣe sọ wípé àwọn tèmi ṣègbè nítorí pé wọn kò nímọ̀. Àwọn ènìyàn mi ṣègbè nítorí pé wọn kò ṣe kíni, wọn kò ní ìmọ̀. Ọ̀rọ̀ ni Àdèyí sọ yìí. Ẹ wo ohun tó fi wá wé, ó fi wá wé fake product. Ó ní àwọn company wọn ò ní produce fake product láláì ṣe pé wọ́n ti rí buyer fún product yẹn. Ta ni buyer? Àwa ni. Ta ni company tó ń produce fake product? Àwọn pastor. Wọ́n ti mọ̀ pé a máa wá. Daddy, orí ń fọ́ mi, ìyáálé ìyá mi kan ló ṣépè lánàá, ó ló máa kú lórí bá ń fọ́ mi láàárọ̀ yìí. Bóyá orí yẹn kàn fẹ́ fọ́ ẹ normally ní o. O ti wò pé èpè tí ìyá yẹn ṣẹ́ ló ń jẹ́ kórí fọ́ ẹ. Wọn náà bá gbọ́dọ̀ pásọ̀ àyà yẹn ní àjẹ́ nìyá yẹn, but má sọ fún pàjẹ́ ní o, má lọ bá pàjẹ́ ní o, má lọ bá o, tó bá lọ bá ó máa finish ẹ ní o. Fáwọn bó ṣe máa sá fún o, mo máa fún ẹ náwọn ọṣẹ kan, máa fún ẹ náwọn òróró kan, máa fún ẹ náwọn sáà, ó máa ná ẹ lówó. Daddy, èló ni? Tí n bá fẹ́ ṣe fárata, mo máa ń gba 40 lọ́wọ́ ẹ̀bọ̀n tó ró jẹ́wọ́ lọ mú 20 wá. Wọ́n ti gbá ẹ, wọ́n ti gbá ẹ. Ó mọ̀ pé nǹkan kan ò ṣe ẹ́, nọ́mọ orí fífọ́ ni, ìyá kankan kọ́ ló ń ṣe ẹ́. Wọ́n dẹ̀ ti brainwash wa. Ẹ ti gbọ́ nǹkan tí Evangelist Noah Adeyi sọ. Ó ní company ò ní produce fake product without seeing the buyer, and it's true. Ẹ fi China kẹ́ ẹ fi compare. Àwọn ọmọ Yíbo wa ń bì báyìí ní Naija ń bí, wọ́n á mú sample original, wọ́n á dẹ̀ travel all the way from Nigeria to China, wọ́n á ní kó bá wọn produce ẹ̀ lower quantity. Àwọn China náà dẹ̀ produce ẹ̀ fún wọn, torí pé kí ni? Àwọn ọmọ Yíbò yẹn ti mọ̀ wípé àwọn tí náà táwọn máa tà fún. Ṣe ti rí i pé ọ̀rọ̀ yẹn make sense? China ò ní produce fake yẹn láláì ṣe pé ẹ demand fún. Ẹ ti rí àwọn tó dẹ̀ demand fún náà, wọ́n mọ̀ pé àwọn táwọn ń bọ̀ á tà fún wọ́n wà lẹ̀. Tọ́ba dẹ̀ ti gbé dé, àmọ́ àárọ̀ original 1,000, fake wọ́n lè ní 800. Ẹ ti rí ohun tó ń ṣe wá lórí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì náà nìyẹn, ohun tó ń ṣe wá lórí ọ̀rọ̀ religion nìyẹn. Ó wá kù sí wa lọ́wọ́. Message la mú wá fún yín yìí, sermon la mú wá fún yín yìí. Ó wá kù sí wa lọ́wọ́ tá a bá tún sì ń jẹ́ káwọn pásítọ̀ yẹn kọ́ máa lù wá ní jìbìtì. Ẹ̀yin obìnrin tiẹ̀ ló ń dùn mí fún jù. Lẹ́yìn àtọkọ yín bá jà, ẹ parí ẹ̀ nínú ilé yín. Bọ́kọ ẹ bá lóun fẹ́ fẹ́yàwó kejì, pé jókòó, daddy wa, ẹni tó máa change story life wa, òun ní kẹ́ lọ gbé wálé o. Ẹ má lọ gbẹ́ni tó tún máa dákun wá o. Daddy yín náà àrò common sense ẹ̀. Ìjà tí ò tó jà, má gbé lọ bá pásítọ̀ yín. Ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀, má gbé lọ fọ́ọ̀rẹ́ ẹ̀yànjú ẹnu ilé. Àwọn àgbàbọ̀ wọn nínú ilé ẹni láti ń jèkú tí onídodo. Ọ̀rọ̀ lẹ gbọ́ látẹni Evangelist Noah Adeyi yẹn. Àwa là ń gbéra wa lé àwọn òjíṣẹ́ Ọlọ́run yẹn lọ́wọ́, káwọn náà tó máa ṣe kíni, kó tó máa pile up wa. Wọ́n á jẹ wá bí, wọ́n á jẹ wá bí, wọ́n á jẹ wá bí ìgbà tí ewúdù ń gé pákí ni vẹ́yìn vẹ́yìn vẹ́yìn. Ẹ ti rí. Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn pásítọ̀ èké yìí, àwọn wòlíì èké yìí. Wọn ò sábà fi gọ̀gọ̀ fà á lọ́rùn nínú ilé wa lóòótọ́ lóòótọ́. Àbíbélì ò dẹ̀ sọ wípé dandan dandan ní ká dé ṣọ́ọ̀ṣì ká tó gbàdúrà. Àdúrà ń gbà nínú ilé tó ń gbé, àdúrà ń gbà nínú ṣọ́ọ̀bù tó ti ń tajà, tó ń jókòó báyìí, máa fọkàn ẹ gbàdúrà sọ́lọ́run. Olúwa, ó yá, dá mi lóhùn, gbogbo ẹ̀tọ́ mi tó bá wà lọ́wọ́ ẹ, Olúwa, ó yá, ṣe fún mi, jẹ́ kọ́nà mi là, jẹ́ kí n rí bá ti ṣe, jẹ́ kí n rọ́nà gbégbà, kí wọn náà má dẹ̀ bá tẹni lẹ́ni jẹ́. Kó wá fi ìtókù lẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run, bí Ọlọ́run ò ní gbà. Ẹ jọ, gbogbo tó ń wò mí, wọ́n ti sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share ẹ̀, káwọn èèyàn lè jàǹfààní ẹ̀, káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. Wàhálà tiyín náà ní ìdààmú títí wa, ká lè mú wá fún yín, kẹ́ ẹ lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kẹ́ ẹ lè gbára yín kúrò lọ́wọ́ àwọn pásítọ̀ èké yìí. Ẹ bá wa share ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá wa subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, òṣùbà yín rè, ire o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo tún padà bọ̀, mo tún mú ọ̀tún bọ̀ wá fún yín. Ire o,